Kọ̀dìríyà, Tìjàníyà kì í ṣe religion.
Ah, táwọn tí wọ́n jẹ́ Kọ̀dìríyà àti Tìjàníyà bá tún gbọ́ eléyìí nǹkan sà?
Ẹ nítorí pé wọn kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tán bá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tán nímọ̀ nípa ẹ̀, àwọn fúnra wọn máa mọ̀ wípé kì í ṣe religion.
Kí ni wàá ní Kọ̀dìríyà, kí ni Tìjàníyà?
Ẹ ṣeun. Tí n bá ní Allahumma salli wa sallim ala aini rahmati rabbaniyati wal yaqutati al mutahaqqiqati al haitati bi markazil fuhumi wal maani wa nuril akwani al mutadamila kíní kan kan rabbani, báyìí máa ń kà lọ yẹn. Gbólóhùn yẹn ò ṣe gbólóhùn religion tó pé gbogbo nǹkan yẹn pátá táwọn Tìjàníyà máa ń kà lọ́jọ́ Friday, tá a bá ti ọ̀bẹ bọ̀, tá a bá tú màláìkà, rọ̀hánìà, àlùjọ̀nù ni wọ́n fi kóòdì gbogbo tó wà ń bẹ̀. Bí mọ́ríkàzì lè fuhumi wálé mọ̀hání, mọ́ríkàzì lè fuhumi, àwọn ẹ̀mí kan ni.
Àwọn tí ò sì yé, àwọn náà jókòó, wọ́n jọ máa wí.
Ibrahim Niasse, ẹ̀mí kan ló lò ó. Gbogbo ibi tó bá ní Ibrahim Niasse jáde, kò ṣe Ibrahim Niasse kan ló jáde o. Spirit tó ń lò, tó ń bá sọ̀rọ̀ nígbà tó wà láyé, spirit yẹn kì í fẹ́ gbogbo ẹni tó bá ti bá ṣe, kì í fẹ́ kí orúkọ ẹni yẹn parẹ́.
Bàbá ti ní Ibrahim Niasse ní.
Tẹ́ẹ̀ bá ti gbórúkọ ẹ̀ mọ́, òun ló máa lọ mú jáde pé ẹ tó bẹ̀rẹ̀ sí pariwo ẹ̀ kiri.
Torí ìtẹ́ ẹ sọ yìí, ọdún kan náà pé à èèyàn á sì yọ lórí àpáta, wọ́n tún wọ ara ilé kan, wọ́n sọ l'Abẹ́òkúta yìí náà bẹ́ẹ̀, èèyàn á sì yọ ní.
possible. Ó possible. Kódà ó yọ ń bì kan láìpẹ́ yìí ní Senegal, ní sánmọ̀ bí aago 7 alẹ́. Ibrahim Niasse kan ló yọ o. Ẹ̀mí tí ó bá Ibrahim Niasse ṣe tó sọ ọ́ di ọ̀gá, ẹ̀mí yẹn, gbogbo ẹni tó bá ti bá ṣe pátá yóò fẹ́, kò ní fẹ́ kórúkọ ẹni yẹn parẹ́. Tó bá ti wá di pé gbogbo ẹ̀ tutù, tẹ́ ẹ̀ dárúkọ ẹ̀ báyìí, á kàn tún ṣe nǹkan tó fọ́nì ni káwọn ayé lè máa pariwo ẹ̀ kiri, wọ́n sì máa pariwo ẹ̀ kiri.
Wẹ̀sẹ̀. á
Bẹ́ẹ̀ náà ni Sheikh Abdul Qadir Jilani kọ́dásálà òsèràwò.
Ẹ máa ń fọwọ́ di orí mú yẹn.
Ẹ̀mí tó darí ẹranko ló bá ṣe, tó darí kìnìún. Ẹgbẹ́ kìnìún náà máa ń yà sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kí Kàdíríà wàá sọ kìnìún tó wà mẹ́ẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀.
Ee, n tí mo wá fẹ́ gbọ́ngàn ẹ̀ tí ì sọ àti Kọ̀dìríyà àti Tìjàníyà tẹ́ sọ yẹn, ẹni wọn kì í ṣèjọ.
Kí ni? Wọ́n gbé sábẹ́ religion ni.
Ṣé spiritual group làwọn náà?
tó dá Spiritual group ni wọ́n tó dá dúró. Ẹ ṣé Jawharatul Kamali, ṣé inú Kùránì ló wà ní ṣáná bí mú Jawharatul Kamali wà? So kálukú ń create tiẹ̀, ó dẹ̀ ń gbé sábẹ́ religion.
Nígbà tẹ́ sọ gbogbo yẹn, àwọn alùsùn náà wá ń kọ́?
Alùsùn náà kì í ṣe spiritual group torí pé àwọn ò gba spirit gbọ́.